Ọ̀pọ̀ èèyàn tí ó gbọ́ ọ̀rọ̀ tí gbajúgbajà olórin fújì ní ìyún Rẹ̀mí Àlùkò, ẹni tí gbogbo ayé tó mọ̀ sí Igwe tàbí Bàbá Bọ́sẹ̀, tí ó ṣẹ̀ṣẹ̀ sọ nípa ìlera ẹ̀, ìdá máa ń fàdúrà ran ọkùnrin náà lọ́wọ́. Kódà táwọn kan sì ń sọ pé àsìkò rèé o, nígbà tí Rẹ̀mí Àlùkò tó ti sọ ohun tó ń ṣe síta ìpè àsìkò rèé tó yẹ kí gbogbo àwọn ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà, pàápàá àwọn ọmọ Yorùbá tí wọ́n ní ìmọ̀ nípa ìtọ́jú ojú, kán dìde fún ìrànwọ́ ọkùnrin náà, nítorí wọ́n ní bí a bá dákẹ́ tara ẹni máa bá ní dákẹ́. Ṣùgbọ́n nígbà tí Rẹ̀mí Àlùkò ti wá pariwo síta báyìí, wọ́n ní ó yẹ kí gbogbo àwọn èèyàn kí wọ́n dìde sí ọ̀rọ̀ ẹ̀, kán sì má máa wò ó níran, nítorí pé ọ̀pọ̀ àwọn tí nǹkan ti ṣe tí wọ́n dákẹ́ tí wọ́n sọ̀rọ̀, tí aburú sì padà ṣe wọ́n ní làwọn èèyàn máa ń sọ̀rọ̀ sí wípé kí ló dé tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n pariwo síta, tí wọ́n sì ní ní báyìí tí Rẹ̀mí Àlùkò tóun ti padà sọ̀rọ̀ ààrẹ síta, ó yẹ kí gbogbo àwọn èèyàn kan dìde lọ láti ràn lọ́wọ́ láti jẹ́ kí ó borí ìṣòro àti ogun tó ń bá farafinra láti ọdún mélòó kan sẹ́yìn. Bí wọ́n bá sọ̀rọ̀ ọ̀kan pàtàkì lára àwọn olórin fújì tí òkìkí àti ìràwọ̀ wọn ń tàn láti bí ọdún bíi 15 sí 20 ọdún sẹ́yìn, ọ̀kan pàtàkì ní Rẹ̀mí Àlùkò tí wọ́n ń pè ní Igwe Fújì ìní yóò jẹ́. Ṣùgbọ́n tó jẹ́ pé lọ́dún bíi mélòó kan sẹ́yìn ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ kan ṣẹlẹ̀ sí i nígbà tí wọ́n fi ẹ̀sùn olè tí wọ́n fi kàn án wípé ó jí fóònù BlackBerry tí òkìkí fóònù náà ń tàn nígboro nígbà náà, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí inú jẹ́ kí wọ́n gbé Rẹ̀mí Àlùkò káwọn ọlọ́pàá lọ tì mọ́lé, débi pé wọ́n ní níbẹ̀ ìní wọ́n ti ṣe Rẹ̀mí Àlùkò níṣekúṣe tí ojú ẹ̀ tí ò fi ríran dáadáa mọ́. Ṣùgbọ́n láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tí wọ́n ti ní Rẹ̀mí Àlùkò ti fọ́ lójú kò ríran ni Rẹ̀mí Àlùkò ló ti pariwo síta wípé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, òun kì í ṣe afọ́jú, òun ríran dáadáa, òun sì lè ṣe gbogbo nǹkan tí èèyàn ń ṣe. Ṣùgbọ́n ní àìpẹ́ yìí ìní Rẹ̀mí Àlùkò ló mà ti yí òun padà, tó ì ti padà jẹ́wọ́ pé lóòótọ́ lòun ò ríran dáadáa mọ́, kódà kò sí ìyàtọ̀ nínú òun àti afọ́jú. Nínú ìfọ̀rọ̀wérọ̀ tí Rẹ̀mí Àlùkò Bàbá Bọ́sẹ̀ tó ṣe pẹ̀lú tẹlifíṣàn Oyinmọmọ ni ló ti jẹ́ kó di mímọ̀ pé òun ní àìsàn ojú tó ń pè ní glaucoma. Ó ní èyí tó máa ń da èèyàn láàmú tí ò ní jẹ́ kéèyàn ríran mọ́. Ó lóun ti ń bára farafín glaucoma láti ọdún díẹ̀ sẹ́yìn. Ó ní ní báyìí kíní ọ̀hún tiẹ̀ ti wá burú, ó lóun kò yàtọ̀ sí afọ́jú báyìí, ó lóun ò ríran dáadáa mọ́, ó lágídí lòun fi ń rí èèyàn. Ṣùgbọ́n tó ní ìyàtọ̀ ni pé òun ò jẹ́ kí ìbànújẹ́ àti ìṣòro àìríran yìí kó dá òun gúnlẹ̀. Ó ní òun ṣe gbé ìgbé ayé òun bí ẹni pé òun ò tiẹ̀ fọ́ lójú àbóhùn ò ríran ni, tó sì ní ìpèníjà yìí òun ò jẹ́ kí ó gbé òun ṣubú. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn gbọ́ táànú wọn fi ṣe Rẹ̀mí Àlùkò, tó sì ń sọ pé nígbà tí kì í ṣe pójú náà fọ́ pátápátá, kí gbogbo àwọn dókítà àti àwọn onímọ̀ ìṣègùn nínú ewé àti egbò tó mọ̀ nípa ìtọ́jú ojú ká dìde ìrànlọ́wọ́ fún Rẹ̀mí Àlùkò Igwe.